Tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹ̀.
Number two.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Jazakumullahu khairan, ustaz. Ìbéèrè tèmi ni pé tí ìmáàmù kan bá wà tó jẹ́ pé nínú àwọn ọ̀rọ̀ tó máa ń sọ, ó ní kúfúrú wà ń bẹ, ṣíríkù dẹ̀ wà ń bẹ, bíi pé kó máa sọ pé ká bẹ̀rù àwọn tó láyé àtàwọn nǹkan míì bẹ́ẹ̀. Irú ìmáàmù yẹn, wọ́n wá pè sákìyèsí, kò rí nǹkan tó burú nínú nǹkan tó ń sọ. Ṣé a ṣì lè máa kírun lẹ́yìn ẹ̀?
Number three.
Jazakumullahu khairan. Ìbéèrè tèmi méjì ni. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀ ni pé tí èèyàn bá ní alábàágbé àbí iná tó já sí pé n tó ní ṣe pẹ̀lú ojú ọ̀nà àwọn Súfì yìí, ó ti gbádùn pẹ̀lú wọn tí wọ́n dẹ̀ jágbàlagbà. Ọ̀nà wo lèèyàn lè fi jèrè ẹ̀mí wọn sí ojú ọ̀nà súnà? Uslubu wo lèèyàn lè lò? Ẹlẹ́ẹ̀kejì, eléyìí tí mo fẹ́ béèrè. Now, ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a máa ń kọ́ lẹ́nu yín, a máa ń gbọ́ lẹ́nu yín pé Mùsùlùmí ò gbọdọ̀ yan odi ju ọjọ́ 3 lọ. A wá rí inú Mùsùlùmí tá a mọ̀ pé Mùsùlùmí ni, kódà tá a tún lè sọ pé Ahlu Sunnah ni ní ìfojújọ. Tó wá já sí pé nínú àwọn nǹkan tó ṣe sọ́dọ̀ èèyàn, ó júwe pé alábòsí ni irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Lápèjúwe nínú nǹkan, ká sọ yí pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ sọ fún èèyàn yí pé ẹni yìí o, tí wọ́n jọ pa nǹkan pọ̀, ó dáadáa parọ́ mọ́ ẹni yẹn pé ó lóun máa pa òun. Lápèjúwe, ó lẹ́ni sọ wípé òun máa pa òun lọ́jọ́ báyìí. Wọ́n wá wá lọ, wọ́n wá bọ̀, wọ́n á rí pé kò rí bẹ́ẹ̀, pé ẹni yẹn ò sí kíni o, kò sọ bẹ́ẹ̀ rárá. So irúfẹ́ èèyàn bẹ́ẹ̀, ó tún wá tún yàn èèyàn lódì. Èèyàn tó wá ń try láti sálámọ̀ sí kò tiẹ̀ ready láti dáhùn sálámì èèyàn. Sí èèyàn jọ ló máa lo lọ bẹ́ẹ̀ ni, àbí bó ni èèyàn ṣe máa ṣe?
Jazakumullahu khairan. Ìbéèrè tèmi ni pé ìgbà tí wọ́n bá wá sọ̀rọ̀ pé Ànábì ni ẹni tí ó lóore jù nínú àwọn ẹ̀dá. Àwa máa ń gbọ́ nínú àwọn àkídà bí àwọn Sòfíà lápèjúwe pé Ànábì ni aláyé lọ́run, pé Ànábì ni Ọlọ́run kọ́kọ́ dá. Tó tọ́lọ́run sì fi yé ayé pé Ànábì Ádámù ni ẹni tọ́lọ́run kọ́kọ́ dá. Kí ni àkídà Ahlus Sunnah wal Jamaa lórí ọ̀rọ̀ eléyìí náà? Jazakumullahu khairan.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Àwọn ìbéèrè tí mo ní nípa bóyá, hello? Okay. Bóyá òbí èèyàn kan, ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó máa ń sọ àsọ́lẹ̀ nípa ọmọ. So, tó wá sọ àsọ́lẹ̀ nípa ọmọ pé bóyá mi fẹ́ kí ọmọ yìí kúrò ní àkàtà mi. Lára bẹ́ẹ̀, bóyá nǹkan tí ó wá ṣẹlẹ̀ nígbà yẹn ni pé ọmọ yẹn ń láti máa ṣàgídí láti kúrò ńbẹ̀. Ṣé ó lè ṣeé ṣe pé ká attach pé nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn, ọ̀rọ̀ tóbi ń sọ́lẹ̀, tí wọ́n máa ń takò ni, àbí tí wọ́n kàn burúkú wá ṣẹlẹ̀ sọmọ nígbà yẹn, ṣé kádàrá ti wà ńbẹ̀ pé yóò ṣẹlẹ̀ sí ni, àbí tí ó jẹ́ pé nǹkan tó bí ẹ̀dẹ̀ ń sọ fọ́mọ yẹn kì í ṣe nǹkan tó jẹ mọ́ ẹbọ? Kí ni ipò tó yẹ ká wà lérí nǹkan yẹn? Ṣé ti kádàrá ni ká wà ńbẹ̀ ni, àbí ká wà lérí pé kọ́mọ yẹn kó padà sí ìpìlẹ̀ tí àwọn òbí ẹ̀ ń sọ? Allahu ta'ala a'lam.
Naam, jazakumullahu khairan, assalamu alaikum. Kọ́lọ́n kó bá wa dúpẹ́ fún sà. Jazakumullahu khairan. Ìbéèrè tèmi ni pé níbi ẹni tí àlámọ̀rí rẹ̀ bóyá nínú àwọn àfà pẹ̀lú bí àdánwò yẹn ti ṣe gbòde. Jẹ́ pé bóyá tí wọ́n bá fún ọ ní mòdó lecture kan sọ̀rọ̀ nípa bóyá àwọn àkídà kan, al-imanu billah tàbí bil malaika, so wọ́n ó treat ẹ̀ dáadáa débi wípé èèyàn fẹ́ lè máa pọ́n ẹnu wọn lá níbi tí wọ́n ó treat ẹ̀ dé. But tíyàn nípa àwọn nǹkan tó ní bá ṣe pẹ̀lú manhaj náà, bóyá pẹ̀lú àwọn tí irú eléyìí tẹ́ mention nípa níbẹ̀rẹ̀ dárúsù, nípa àwọn tó ń ṣẹlẹ̀, so nípa àwọn Ikhwanul Muslimin, bóyá kí n dé báyẹn. So bó ni èèyàn ṣe lè àmàlà irú ẹni bẹ́ẹ̀? So, Allah ahsana ilaykum. Jazakumullah.
Number one.
Sísọ tó sì
Ibn Taymiyyah rahimahullah ta'ala nínú Majmu' al-Fatawa, wọ́n máa ń sábà reference àwọn khurafat àwọn Sufiyya. Then tábà wo Al-Furqan, ẹgbẹ́ mi wà sure, Al-Furqan bayna awliya'i Rahman wa awliya'i Shaitan, Sheikh al-Islam bin Taymiyyah rahimahullah ta'ala, ó wà rich nírú àwọn nǹkan bẹ́yẹn inshallah. Then mo rántí náà pé ó dà pé nínú àwọn durusu Sheikh Usaymi kan, wọ́n sọ nǹkan kan tí ó jẹ mọ́, tó túmọ̀ sí pé kí sọ táwọn onímọ̀ tó máa ń reference dáadáa, wallahu alam. Bọ́dà pé ìpìlẹ̀ rẹ̀ Ibn Taymiyyah rahimahullah náà, bí a ti ń bá rántí ibi tó ti sọ, máa nóòtẹ̀ fún next class inshallah. Náà.
Ìmáàmù tó ń sọ̀rọ̀ wọ́n sọ pé
Wọ́n ní mọ́mù tó sọ̀rọ̀ kófòrò, ọ̀rọ̀ shirk, táwa sọ pé nǹkan tó sọ yìí nǹkan kófòrò, nǹkan shirk ni. Nǹkan tá a bùkátà náà ní iqamatul hujja wa bayanul hujja. A ṣàlàyé ọ̀rọ̀ fún bákan náà, á dẹ̀ ṣe tí ó yẹ yéké. So nítorí pé gẹ́bí tọ́lọ́wọ́n bá sọ, ma kunna mu'adhibin hatta nab'atha rasula. Olúwa ni a kì í fìyà jẹ ẹ̀dá títí láti rán òjíṣẹ́ sí. So ká ṣe iqamatul hujja, nǹkan tó ṣe pàtàkì ní. Kí dẹ̀ ni hujja? Alkitab wa sunna. Ní pàtàkì jùlọ tó bá jẹ́ pé àwọn nǹkan tó jẹ́ nǹkan tó clear nínú ọ̀rọ̀ Ọlọ́run Ọba, nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé eléyìí kufru lélẹ́yìí. Tá bá ti establish ẹ̀fẹ́ nìyẹn, tó bá túbá, walillahi alhamd. Tí ó rẹ̀ ní ó bẹ́ẹ̀ bá túbá, tó bá jẹ́ pé nǹkan tó ṣe tó bá jẹ́ mukaffir, ẹni tó bá ṣe nǹkan tó jẹ́ mukaffir àlè kírun lẹ́yìn ẹ̀. Masala ní sẹ́yìn tó ń wọṣẹ́, ẹni tó ń wọṣẹ́ wọ́n ṣe iddi'a'u ilmi al-ghaib. Àfúnlẹ́rìí nínú al-Qur'an, àfúnlẹ́rìí nínú sunnah Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Fa in qabila fadhak, tó bá gbà wọlé ní ta fẹ́ náà nìyẹn. Ìwọ́n tó bá tún jiyàn tó sọ pé nǹkan tó wọn máa ṣe ń tó wọn nìyẹn, máa ṣe balẹ̀ wọn bàbá wọn nìyẹn, irú ẹni alẹ́ tó pé ká kírun lẹ́yìn ẹ̀. So níbàámu sí àwọn àyá al-Qur'an al-Karim tó jẹ́ ká mọ̀ pé èèyàn lè wí gbólóhùn tó sọ yàn di kèfèrí, àbí inú ayé àṣà ló wà pé la ta'tadhiru qad kafartum ba'da imanikum. Àyá al-Qur'an nínú ẹ̀ ló wà pé wa laqad qalu kalimatal kufri wa kafaru ba'da islamihim. Wọ́n ti wí gbólóhùn tó sọ wọ́n di kèfèrí, wọ́n dẹ̀ ti da láìgbàgbọ́ lẹ́yìn ìgbàgbọ́ wọn. Ṣùgbọ́n ṣe rí pé irú àwọn nǹkan báyìí nígbà míì, àwọn nǹkan míì tó léwu ni láti lè apply, yóò dá kéèyàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀, kéèyàn find out dáadáa, kó mọ̀ pé tá a fẹ́ fi pẹ́ ní ẹni kèfèrí kìí ṣe mùkáfíà. But wáyé pé nǹkan tó clear sí gbogbo alqasi wa dani, ọmọdé ganu sunna àbínú Islam, àgbàlagbà mọ̀, ọkùnrin obìnrin mọ̀, tó rẹ̀ ní ẹ bá ṣe irú ẹ̀, irú ẹni yẹn àlẹ́ tọ́ka kan lẹ́yìn. Kódà tí agbára bá wà tí ò bá kú lórí mùkáfíìrù yẹn, tó tágbára bá àwọn ò yọ ní máàmù, tí wọn bá rí yọ ní máàmù wọn ní kírun lẹ́yìn ẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí kanú asálàfọ ayẹ sọ, ó ní min uqubati ad-dal al-mubtadi' aw kama qala ajruhu, nínú ìyàtọ̀ máa ń fi jẹ tó bá ti sọnù aládàádáálẹ̀, tádàádáálẹ̀ rẹ̀ ti kọjá ojú ẹ̀, òun náà ní pé apáti ẹ̀rọ mọ́ṣáláṣí yẹn lè wá mọ́ṣáláṣí mi tó pé á sọ pé ẹni yìí ẹni tó ti ṣe kèfèrí ni. Eléyìí ó wà nínú òṣìṣẹ́ àwọn onímọ̀ náà. Gẹ́gẹ́ bí mo sọ, àlámàrí yẹn kò ń ṣe àlámàrí tó jẹ́ pé ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tawhid àbọ̀rọ̀ súnà tó pé ẹnìkan ti di kèfèrí. Tó gbé nígbà míì àwọn afá máa ń ṣàlàyé nípa mawani pé tẹ́ni yìí sọ, so a gbọ́dọ̀ rí mawani, a dẹ̀ gbọ́dọ̀ rí kíni, a gbọ́dọ̀ rí tawafur shurut wa intifa'ul mawani, májẹ̀mú gbọ́dọ̀ pèsè lára, a gbọ́dọ̀ rí pé àwọn nǹkan tó lè kọ̀ fún wa láti má ti gbà ní kèfèrí kò ní sí ń bẹ̀. Gẹ́gẹ́ bí bóyá ń ṣe tàwíìlì àbó ní ṣubú àkàn àbí nǹkan kan, oríṣiríṣi àwọn nǹkan yìí, àwọn nǹkan tó dìbò ni. Bọ̀ ká sọ pé gbólóhùn tó sọ yìí Ó di kèfèrí. Kẹ́ni tí màá sálẹ̀ sí lójú sọ bẹ́ẹ̀ fẹ́ nìkan, kó dẹ̀ bá a lò bẹ́ẹ̀, tó bá ti jẹ́ lórí adl wal ilm, kò sí nǹkan tó burú mẹ́. Nínú ìtàn tó wá sí mi lọ́pọlọ, ó ní ìtàn kan tó ṣẹlẹ̀ nílẹ̀ Misra tí wọ́n ní wálìdù al-allamatu Ahmad Shakir, àbí so wálìdù wọn, wọ́n ní wọ́n wà ní mọ́sálásí níjọ́ kan, ní mọ́sálásí jùmọ̀. Wọ́n ní arákùnrin kan tó ń jẹ́ khatib níjọ́ jùmọ̀, òun wá ń sọ nínú ẹnu dúdùn. Tọ́wá Hussein òun wá wọlé. Tọ́wọ́ ẹ̀sẹ̀ ń ṣiṣẹ́ lọ kẹ́kọ̀ọ́ láti ta ni. Nígbà tó wá wọlé, ó wá ń gbìyànjú láti máa yin olórí nípa support tí wọ́n fún. Inú ọ̀rọ̀ tó wá sọ ni pé ja'ahu al-a'ma fama abasa wa ma tawalla. Ìgbà táfọ́jú wá bá, fama abasa, kò kóró ojú, bákan náà kò kọ̀yìn sí afọ́jú. Ó ń sọ nítorí pé arákùnrin tí ó lọ kẹ́kọ̀ọ́ wá níta tíjọba sọpọ́ọ̀tì afọ́jú ní Taha Hussein. Ìmáàmù tó wá ń ṣe kútùbà lọ́wọ́ níjọ́ Jímọ̀ tó wá rí pé ẹni yìí ti kẹ́kọ̀ọ́, ó ti gboyè dé, ó wá ń kí olórí wípé nínú tó wá sọ pé ja'ahu al-a'ma fama abasa wa ma tawalla. Èyí tó sọ yìí látara rẹ̀, torí pé èyí tó sọ òun ti tàbùkù Ànábì wa Muhammad, bẹ́ẹ̀ ni ẹbẹ̀ kọ́, torí pé bó ṣe ń gbé àgbékalẹ̀ ọ̀rọ̀ yẹ, àbùkù ànábì ní ń fàyọ. Àwọn onímọ̀ wọ́n gbọ́ yé. Ìgbà tó ń gbọ́ yé, kí ló sọ fáwọn èèyàn? Ó ní ayọ́ anas, ẹ̀yin èèyàn, àìdó salatakum, ẹ tún rùn yín kí o, fa inna imamakum qad irtadda, fa inna imamakum qad irtadda. Ìmáàmù yín ti kú nínú Islam nítorí pé ó ń lo tààrí àbí táwóríyà láti fi yẹ̀yẹ́ ànábì. Ọlọ́run bá ànábì wípé abasa wa tawalla an ja'ahu al-a'ma wa ma yudrika la'allahu an ja'ahu al-a'ma wa ma yudrika la'allahu yazakka. So àwọn àyà tọ́lọ́run bá fi pe ànábì lákèésí, ìwọ wá sọ di nǹkan, ìwọ wá sọ di literature, ó sọ di grammar, tó jẹ́ pé kò sí nǹkan kan tó ń túmọ̀ sí náà ju pé at-taqlil min shani Rasul wa tashhiru bihi. Èèyàn ń fi ànábì yìí ṣe awẹ́wà, èèyàn ń yẹ̀yẹ́ ànábì. Bó tẹ́ pé ó ṣe pẹ̀lú kíni? Ó ṣe pẹ̀lú táwóríyà, pẹ̀lú tààrí. Ṣùgbọ́n àwọn afáà fura pé n tó ń ṣe yìí, ànábì ló ń tàbùkù. Odidi àfáà àgbà níjọ́ náà, Ọlọ́run sọ pé ayyuhan nas, ẹ̀yin èèyàn, àìdù salatakum, ìrún tẹ́ kí ẹ tún kí omi ò kírun lẹ́yìn olórí gbogbo eléyìí o. Fa inna khatibakum aw imamakum qad irtadda wa kafar. Ìmáàmù yín gbólóhùn tó sọ ti sọ di kèfèrí o. So níbàámu sí tọ́lọ́ba náà sọ, wa laqad qalu kalimatal kufri wa kafaru ba'da islamihim. Àbẹ̀lọ́wọ́n bá subhanahu wa ta'ala kó là wá ń bẹ̀. Ló jẹ́ pé inú téèyàn tó fi máa ń là ń bẹ̀, wallahi, ó náà ní ittiba'ul kitabi wa sunnah, luzumul kitabi wa sunnah. Gẹ́bí kanú asálàfù wa ṣe sọ, ó ní man nataqa bil kitabi wa sunnah nataqa bil hikma. Ẹni tó bá sọ̀rọ̀ Ọlọ́run tó sọ sunna Ànábì wa Muhammad, wisdom ni ó máa ń sọ, ọ̀rọ̀ tó bá òye mu, tó bá tọ́lọ́run tànábì mu ni ó máa sọ. Wa illa ìsọkúsọ lè yóò máa sọ. Inú súnà náà láti mọ gbogbo ẹ̀, láti rí ewu tó wà níbi kéèyàn kan máa ṣe ìtìláàpù ẹnu rẹ̀ lórí nǹkan tó jẹ́ nǹkan tó lè sọ adé kèfèrí. Ebi inú súnà láti kọ́ pé àtàálì ala Allah, pé kéèyàn máa búra pẹ̀lú Ọlọ́run pé nǹkan kan ò ní ṣẹlẹ̀, àbí pé nǹkan tó ṣìnà kò ní mọ̀nà. Súnà ni ó kọ́ wa. Ẹlòmíì lè ṣe. Ẹ wo wàhálà táwọn màrákìsà àti dandan jọ ń fà láàrin ara wọn yìí. Ìmí inú wọn sọ pé lágbájá ò ní ràánú Ọlọ́run, kò ní rà àlùjánnà. Wallahi, ní gbangba. Alùsùnà ò lè ṣe irú mistake yẹn o. Àtàálì ala Allah ni wọ́n ń pè é. Lóbi jẹ́ pé ẹni tó bá fẹ́ mọ̀nà, súnà ló máa tẹ̀lé. Ìyókù ìrégbè ni, ó kàn máa mọ̀nà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ni, wàá máa ṣìnà. Ìlànà Anábì sọ fún àwọn sàhábà, Anábì ní abshiru alastum tashhaduna an la ilaha illallah wa anni Rasulullah inna hadha al-Qur'ana sababun. Anábì ní ẹ kú oríire ẹ̀yin sàábé, ebe ẹgbẹ́ Ọlọ́run gbọ́, ẹ̀ ń sin Ọlọ́run, ẹ sì gbàmí lànà bí Ọlọ́run. Anábì rẹ̀ ní problem. Al-Qur'an yìí yóò máa connect yìí máa gbogbo dáadáa ni. Kí lànà bí fi parí àdìsí yẹn?
Ànábì fa innakum lan tadillu walan tahliku ma tamassaktum bihi abada. Tẹ́ ẹ bá ti lè tẹ̀lé Qur'an yẹn, Ànábì lẹ̀ ní sọnù. Àwọn èèyàn ń sọ̀rọ̀ sọkúsọ, wọ́n ń hùwà wàkúwà tán mọ̀ tí wọ́n táwọn ń ṣe. Àwọn èèyàn ṣe ihanatul Qur'an, wọ́n làwọn ń faṣẹ́. Èèyàn ó sunkún fún wọn, èèyàn ó kànú wọn. Èèyàn yẹ̀yẹ́ Qur'an ló lóun ń faṣẹ́. Iṣẹ́ tó fà, ó tẹ́ alukur'an kalẹ̀, ó gbẹ́sẹ̀ kan lé lórí. Ṣó lórí ibú ni lórí ibú kọ́ ni má ṣe bẹ́ẹ̀ ni? Irú iṣẹ́ ilé iṣẹ́ kúfùrù ni, mukhrijun anil millah, tí ó yọ ẹni yẹn kúrò nínú mílà Islam. So irú àwọn mistakes báyìí, ẹni tó bá ń mọ súnà, ẹni tó bá ń lo súnà nìkan ni òkè máa ń kó sí lọ́pọ̀lọpọ̀ ọ̀dà. Àbí Ọlọ́run bá subhanahu wa ta'ala kó fi ẹsẹ̀ mu wa múlẹ̀ lójú ọ̀nà òdodo. Ibi tí mo ti lọ ni pé àwọn nǹkan mìíràn tó jẹ́ pé kùfùrìyàtì ní tòótọ́, tó jẹ́ kufrun sarih, ẹni tó bá kó sínú ẹ̀ wọ́n sọ pé o ti di kèfèrí pẹ̀lú nǹkan tó sọ yìí, àfi kó padà sínú Islam. Wallahu a'lam. Náà wọ́n ní ẹni tó ní àna tó wá jẹ́ pé àna rẹ̀ wá jẹ́ súfí, bóun ni ó ṣe bá a lọ? Téèyàn bá ní òbí àbí téèyàn bá lànà tó jẹ́ pé ìfòrí àbá wọn ló lórí dáadáa. La yanhakumullahu anil ladhina lam yuqatilukum fid din. Ibi ànábì wa Ibrahim, ìgbà tó tó sọ pé wa bada baynana wa baynakum al-adawatu wal-baghdha, nígbà tó tó sọ yẹn, ìgbà tó tó mọ́sá ẹ̀sìn ni. Ìta ní bá wọn ṣe ni tó bá mọ́sá àlámọ̀rí ẹ̀sìn wa wàá dé. So láfi náà láfi sọ pé táwọn pé ajru mubtadi, ajru mubtadi, ó ní dawabit. Ẹ̀yin ọmọ ẹ̀yẹ, ó ní dawabit, ó ní dawabit, because àná rẹ̀ mubtadi ni ìwọ náà mọ̀. Ẹ̀sìn kí wọ́n kú ọdún tó gbé maslaha wa bí kò kánẹ wọ́n yàn ní ìyẹn lódì. Ṣùgbọ́n àáfàá kan níta tó ń jó ń súnà tó ṣe mistake, ó sì tún ṣe ájírù yàn. Ya subhanallah, irú ìwo leléyìí, irú ìwo leléyìí? So ló ń jẹ́ pé ìgbà mi tí wọ́n bá rí tasọ́rọ́ fún àwọn ikhwa, yóò kàn mọ́ wọ́n pé ah, Ọlọ́run ṣá là wá, Ọlọ́run là wá là wọ́n. Kí ni nǹkan tí mo fẹ́ lò ń bẹ̀? Tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé ok, ó ń bẹ́ ní wọn salafuna salih alayhim rahmatullah, tó jẹ́ pé ó ń béèrè lọ́wọ́ àfa rẹ̀ pé tí n bá rí kọ̀dàrí àbí kan náà àwọn oníbídà, wọ́n yá máa ṣe ájúrò rẹ̀, má bàa sọ̀rọ̀. Wọ́n ní innahu abi, bàbá mi ni yut'imuni, ìní máa fún mi lóúnjẹ. A ní aláta àjòrò, ó lè ṣe ájúrò rẹ̀, ìwọ ó máa jẹun. Níṣẹ́rí súnà ẹ̀sìn Islam, ẹ̀sìn tó wà practical ni. Bọ̀ tó bá ti di bí tọlọ́hun, yóò wá di kíni? Irú tí ànábì wa Ibrahim tó ṣe pẹ̀lú àwọn bàbá rẹ̀. Tó kéèyàn lánàá tó jẹ́ súfì, ẹ fún lápọ́nlé, ẹ fún wọn ní kíkí nígbà tí kíkí tọ́ sí wọn. Ní tán bá ń ṣe tí ò tako súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀yin náà ẹ kún wọn lọ́wọ́ lórí ẹ bá wọn ṣe. Tán bá ní dáadáa tán fẹ́ ṣe nílẹ̀ Yorùbá, nínú dáadáa Yorùbá, ọ̀dọ́ kìí sọ̀rọ̀ yẹn ni pé èèyàn máa ń náwó sáwọn àníyàn tán bá fẹ́ ṣe nǹkan ni. Oní kí mẹ́rin yẹn wá, ó serious. Kí mẹ́rin pé a máa ń náwó sànà wa wá. Ìwọ mọ̀ yí pé gbogbo wa ashiruhunna bil ma'ruf. Wọ́n pé ma'ruf méjì ni, ma'ruf ti èyí tí ṣẹ̀ríà gbé kalẹ̀ àti ma'ruf èyí tó jẹ́ kọ́tù àwùjọ wa. Ṣùgbọ́n tá a fẹ́ ni takalluf, àbí n tá a fẹ́ ni tabzir wa mujawazatul hajj. Gbọ́ omi àná ẹni kẹ́kẹ́ ẹ bá ń fún mọ́mì ní kínní, gbogbo tó ń ṣe tó jẹ́ nǹkan dáadáa, ó náwó sí wọn. So àdọ́ọ̀bìtì ò ní pé la yanhakumullahu anil ladhina lam yuqatilukum fid din. Ibà àwọn kẹfìrí lọ́wọ́ bá ń sọ. Súfì kìí ṣe pé yóò níbi tí súfì ó ṣe wàhálà dé kó tó di kẹfìrí. Súfì ṣe kẹfìrí alal itlaq. Wadih. Súfì ṣe kẹfìrí alal itlaq. Àwọn abẹ kí ni dìgírì bíbí àtúnṣe gan. Ọ̀pọ̀lọpọ̀ wa náà sì ni ẹ jẹ́ ká ní insaf, ẹ jẹ́ ká ní adil pẹ̀lú àwọn èèyàn.
Ká dẹ̀ má máa wọn òṣùwọ̀n ẹyọ kan pẹ̀lú òǹwọ̀n méjì ìní kì í fi lọ. So wallahu alam. Wọ́n lẹ́ni tó lọ́rẹ̀ẹ́ tán jọ ní iṣu tí wọ́n jọ kíra wọn, kí ni ìdájọ́ rẹ̀ àbí? Naam, ẹni tó lọ́wọ́ bá pa wá láṣẹ ní ká ṣe. Wa in ta'ifatani minal mu'minina iqtatalu, wa in ta'ifatani minal mu'minina iqtatalu fa aslihu baynahuma. Ká ṣe àtúnṣe láàrin wọn, ká pè wọn. Tá a bá pè wọn, mùsùlùmí méjì bó láṣẹ máa jà. Àwọn àfọwọ́nímọ̀ wọn ní tí ìjà yẹn bá tiẹ̀ ní ṣe pẹ̀lú tó ní ṣe pẹ̀lú ilé ayé, wọn ní kò lẹ́tọ̀ọ́. Ṣé o wa mọ̀ ṣá? Pé nísìnyí o ò lè ṣe ájúrò ọmọ ìyá rẹ̀ nítorí pé sísítà kan tó fẹ́ fẹ́ ó wá padà lọ gbẹ̀yìn bá olúwa padà fẹ́ wá lò ní bá a sọ̀rọ̀ mọ́. Ó serious. Wọ́n yéé ṣe ájúrò èèyàn torí bá wọn, wọ́n yéé ṣe ájúrò lórí ilé ayé. Wádìí ájúrò ebi ẹ̀sìn ni, ebi pé ní ẹ ṣe ìyapọ̀ Ọlọ́run ọba ni. Náà ìtẹ́ni ẹ ṣe ó ṣàbòsí rẹ̀ bọ̀ wọ́n ti tì kì torí nǹkan ayé ṣe ájúrò fún yàn. Lọ́sẹ̀ ẹni tá a bá fẹ́ máa fi ilé ayé ṣe ájúrò fúnra wa, ya subhanallah, ẹni kò ní lálàáfíà máa ń lé ayé. Ìtọ́nà ọba subhanahu wa ta'ala, èyí tó pa wá láṣẹ ẹni pé ká ṣàmójúkò fúnra wa. Wal aafina anin nas, àbí ká tó ṣàmójúkò fún yẹn, ibi torí pé wọ́n ṣe kí ni, torí pé wọ́n kọjá àlàlé wa lórí ni. Wal kadhimina al-ghayz wal aafina anin nas, kí ló parí ẹ̀? Wallahu yuhibbul muhsinin. So nǹkan ilé ayé kọ́ láti máa wá ṣe kí náà, ó fẹ́ ilé kan tó fẹ́ gbà, ó sáré lọ sanwó ẹ̀, àbí ilé tó fẹ́ rà, alábòsí làgbàdà. Wọ́n bá yín parí yẹn, yóò parí ẹ̀. Bó kó tó ṣe ájùrù gan, yóò jẹ́ ájùrù lórí nǹkan al-ajru shar'i. Tó pé ìyàwó tó tí ò gbọ́rọ̀ tó kọ́ nǹkan báyìí yóò jẹ́ ìyàpọ̀ Ọlọ́run, yóò jẹ́ fi janabillah ní tó ní í ṣe pẹ̀lú ètò Ọlọ́run, kì í ṣe nǹkan tí ilé ayé. Wádìí tá a bá ti wá ra àwọn èèyàn méjì tán ṣe báwọn, káwọn méjèèjì kán túbà, nítorí pé asaru wà sófẹsẹ̀ nílẹ̀, man ajara akhahu fawqa sanatin fahuwa kaqatli aw kama qala. Èèyàn gbọ́dọ̀ yan mùsùlùmí ló di kọjá ọdún kan, yẹn ti pọ̀ jù. Àwọn ẹlòmíràn wà fẹ́ 3 years. Ètò tí ẹ máa ń fọ́ nísìnyí, ó ní obìnrin ọkọ kan náà kàn máa ṣe àjẹrò ara wọn. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ẹ kàn máa ń rò pé àwa kan pé kí ni ọkọ ẹ ti yàtọ̀ ayé fojú ìyàwó ẹ méjì tán jóúnjẹ rẹ, tán wọ mọ́tò rẹ, wọ́n wá wà ọdún kan wọn sálámà sọ wàhálà ìwọ ọkọ ló gbádùn. Ṣé nísìnyí àrìjálù qawwamuna 'ala an-nisa, ṣe kìwámù ọkùnrin kò dé pé tó o bá tó bẹ́ẹ̀ má kì í. Ọkùnrin pé tó o bá tó bẹ́ẹ̀ má kì í, tí wọn náà bá tó bẹ́ẹ̀ tó bá kí ọkọ má dáhùn. Tí ẹni ò bá ti sọkùnrin débẹ̀ ọ, èyí tí ẹ̀ jẹ́ bàbá yín gan. Ibo lẹ ti ń ṣe ọkùnrin báyìí? Ìyàwó tiẹ̀ tó ń bọ́, ẹlòmíì yẹn máa má ọkọ rẹ̀ lódì. Ọkọ àwọn ẹ̀ kọ́ ló ń sàánú ni níta bá yíru nọ́mbà sísè ẹ, o ní láti lọ pọ́líṣì ẹ kó mọ nǹkan tó ń ṣe. So alhajj láàrin ara wa kò gbọdọ̀ kọjá ọjọ́ mẹ́ta. Ẹ̀wọ̀n kẹta nàbí wa sallallahu alaihi wasallam sọ fún wa pé ní gbogbo ọjọ́ ithnain àbí àti ọjọ́ alkhamis, ọjọ́ mélòó wà ń bẹ̀? Ọjọ́ mẹ́ta. Anábì gbogbo ẹrú tó jẹ́rú Ọlọ́run ọba tí ó pa kankan pọ̀ mọ́ Ọlọ́run ọba ẹni wọ́n forí jìn. Anábì ní àfihàn méjì tó jẹ́ pé gbólóhùn asọ̀, àìjọ tasíra ẹni, àìjọ fọ̀nsíra ẹni bẹ láàrin wọn àtọmọ ẹ̀yà rẹ̀. Anábì ní àwọn màláìkà máa sọ, wọ́n máa sọ fún màláìkà pé anziru hadhaini hatta yastaliha. Anziru hadhaini, àwọn méjèèjì ẹ máa mú wọn ràn, ẹ má kì wọ́n bọnú kẹ́, ẹ má kì wọ́n bọnú àforíjì Ọlọ́run ọba hatta yastaliha. Tán méjèèjì ó fi ṣe àtúnṣe láàrin ara wọn, tán méjèèjì tán fi ṣe àtúnṣe láàrin ara wọn. Ẹ ṣàtúnṣe gbẹ́nu ṣẹ̀ríà Islam ní tó bá ní í ṣe pẹ̀lú àlámọ̀rí dúndùndún nípa ilé ayé, nípa kinní kan. So Tó sì lọ́ mẹ́sìn, tó lọ́ mọ́ ẹ̀tọ́ tọlọ́run, gbogbo rẹ̀ gbọ́dọ̀ kọjá ọjọ́ 3. Lápẹjúwe nísìnyí, ẹnì kan pé, ah, ilẹ̀ tí mo fẹ́ rà, ọlọ́ọ̀rà. Ànábì sọ pé wàlá yabi ahadukum ala bay'i akhi. Ṣe pé ó ti di tọlọ́run báwọn? Ànábì ní ẹ má kówó lọ́jà tó máa ń tura pé, ah, wàhálà yìí ṣe brọ́dà gidi. Ẹ fẹ́ ọmọ mọ́ṣáláṣí, salamu alaykum, kò dá lóun pé ẹlẹ́sìn. Ọjọ́ àkọ́kọ́ ó dáa, ọjọ́ ẹlẹ́ẹ̀kejì náà ó dáa, ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta, salamu alaykum, alaykum salam, ó ti tán báwọn, ó ti tán báwọn. Ní pàtàkì lọ́dún wáyé pé ìṣe bẹ́ẹ̀ yóò tún máa bí mafsada. Kọlọ́ba kó dáhùn kó ṣe àánú fún wa. Wallahu alam. Mo wish gbọ́rọ̀ tí mò ń sọ yìí kó ríjì kan nínú àwọn ọmọ ìyá wa dáadáa, tó jẹ́ pé wọn àtolólùfẹ́ rẹ̀ tán jọ bẹ̀rẹ̀ kékeré, tán jọ fẹ́yàwó níbi kan náà. Mo mọ̀ sọ̀rọ̀ ẹni mi sọ̀rọ̀ báyìí. Tán jọ fẹ́yàwó níbi kan náà, èso dẹ̀ wọ àárín wọn. Ọ̀rọ̀ yẹn àwọn yẹn wá sọ tì. Èmi gan sọ pé afa ẹ̀tú wọn bìkínì. Mo wish pé wá síta àfa yóò gbọ́ ní gbangba, because ẹni tó jẹ́ olólùfẹ́ mi dáadáa ló jẹ́ pé alágbára lórí àwọn èèyàn last alẹ́ ń bímọ sọ́yìtẹ̀. Mo wish pé ó ní gbọ́rọ̀ yìí yóò padà ronú lọ ṣàtúnṣe pẹ̀lú àwọn ọmọ ìyá rẹ̀. Wọ́sọ́lọ́ khair, kílẹ̀ ń jà sí? Ọlọ́run bá ti ṣe òǹkàlùkù bí ó sì ṣe òní sì láárí kò sẹ́ni tó mọ̀la. Àbí Ọlọ́run bá subhanahu wa ta'ala, gbogbo bíi tí irú ẹ̀ wà, kọ́lọ́n kí ó bá ní ṣe àtúnṣe rẹ̀, kó dẹ̀ tún ẹnì kọ̀ọ̀kan wa náà ṣe. Wallahu a'lam. Last question lélẹ̀ àbí? Now. Now. Wọ́n ní tí ìyá bá sọ àsọtẹ́lẹ̀ fọ́mọ, tó yẹ kó tẹ̀lé? Bẹ́ẹ̀ ni ó yẹ kó tẹ̀lé. Tí ó bá ti ń ṣe àsọtẹ́lẹ̀, èyí ti ní pé ó takò tọ́lọ́run. Nínú tá a fi máa ń ṣe dáadáa sí àwọn òbí wa, òun náà ni pé àsọtẹ́lẹ̀ tí wọ́n bá sọ, ká tẹ̀lé. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àdìsí Ànábì wa Muhammad, àwọn tó wọ́n bá nàbí pé màmá àwọn jáde láyé, arákùnrin ní òun rò pé tó bá yẹ pé yóò bá sàsọtẹ́lẹ̀ ní nǹkan báyìí ni ò bá ṣe. Ànábì ní kó lọ ṣe fún sallallahu alaihi wasallam, nítorí pé nínú ìtẹ̀síwájú lórí dáadáa pẹ̀lú bí ẹni oníká tẹ̀lé àwọn àsọtẹ́lẹ̀ rẹ̀. Àwọn àsọtẹ́lẹ̀ kọ̀ọ̀kan ń bẹ nínú ìrírí, nínú sẹ̀mí tóbi máa sọ fọ́mọ tẹ́gbẹ́ tọ́mọ ò bá ti tẹ̀lé, kò ń ṣe kó bí yẹn mọ ọ̀la fìrọ́sà ni. Òbí mi a máa àsọtẹ́lẹ̀ fọmọ pé, ah, sórí ìyàwó rẹ yìí, ó ní láti fẹ́yàwó lé tó bá fẹ́ gbádùn ilé ayé rẹ o. Ìjọ tí wọ́n sọ pé kó fẹ́yàwó lé yẹn, èèyàn lè má ní ju yàrá kan lọ. Gbọ̀n tó bá yẹ kó gbádùn ilé ayé rẹ, wàá fẹ́yàwó lé. Òbí mi ń sàsọtẹ́lẹ̀ fún mi pé, ah, tó bá látúbọ̀tán dáadáa, tó bá nísinmi, ó kọ ìyàwó yìí lẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé irú màmá bẹ́ẹ̀ àbí bàbá bẹ́ẹ̀, wọ́n ní kankan tán fẹ́ gbà. Just like bí Umar ò ṣe ní nǹkan tó fẹ́ gbà nínú tó sọ fún Abdullahi ibn Umar radiyallahu anhu nínú ìwáyà tó fẹsẹ̀ nílẹ̀, ó ní obìnrin kan bẹ, ó ní kanat tahti imra'atun, ó ní ó ń bẹ lábẹ́ mi arábìnrin kan, ó ní uhibbuha, arábìnrin mo nífẹ̀ẹ́ rẹ̀, níbi tí èèyàn máa ń nífẹ̀ẹ́ ìyàwó èèyàn dé. Ó ní fa amarani Umaru an utalliqaha, Umaru wa pa mí láṣẹ pé kí n kọ̀ kalẹ̀. Ó ní òun ò dáhùn. Fa ata Rasulallah, Umaru wa bá ànábì, ànábì wa sọ pé talliqaha, ànábì yẹn lọ pé wá talliqaha, kọ́lẹ̀. Màmá tó jẹ́ ni Ọlọ́run, bàbá tó jẹ́ ni Ọlọ́run, tàbí tó yẹ pé gbọ́n bá tiẹ̀ já lùsùnà gan, wọ́n ní farabalẹ̀, ẹ mọ̀ pé wọ́n lẹ́mìí dúdú kankan sọmọ ọlọ́mọ, wọn ni ọmọ yóò lè jẹ́ ìyàwó rẹ̀. Àbí gán sọ fún yẹn pé ẹ wọ́n ní mọ̀kọ́lé sápò mọ́, mọ̀mí yẹn lè mọ̀kọ́lé sápò mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ a máa ń take àwọn òbí for granted. Riwaya kan wà nù Al-Adab al-Mufrad sí hadith Abu Dharri tánàbí fi fún ní òfin mẹ́sàn-án, èyí tánàbí fún sí kejì.
Lẹ́yìn ìgbà táwọn Ànábì sọ pé sallallahu alaihi wasallam pé la tushrik billah walau quti'ta wa huriqt. Ó ní Ànábì fún mi lásọ̀lẹ̀ mẹ́sàn-án kan, ó ní tí n bá wà láyé mi ní yí, mi ní yẹ, mi ní yẹ kúrò lórí ẹ̀. Ànábì ní tí wọ́n bá fẹ́ pa ọ́, tí wọ́n máa ju ọ́ ná, ó gbọ́dọ̀ fi nǹkan kan pa orogún pọ̀ mọ́ Ọlọ́run ọba. Kílẹ̀ lẹ́ẹ̀kejì, Ànábì ní ati walidayk, tẹ̀lé àsọ́ọ̀lẹ̀, tẹ̀lé fẹ́ bàbá àti màmá rẹ̀ tí ò bá ti takùtọ̀ lọ́wọ́. Ó ní wa in amaraka an takhruja lahuma min dunyaka fakhruj min ajlihima aw kama qala. Kó jẹ́ pé n tó pàtàkì sí ẹ̀dùn nílé ayé ni wọ́n ní àními ò fẹ́ ọ pẹ̀lú kíní báyìí. Ànábì ní jólẹ̀ pẹ̀lú wọn. Tí yẹn bá jólẹ̀ yìí ó lálùbáríkà, èyí ò rí orí bẹ́ẹ̀ ní pàtàkì jùlọ bàbá tí ì ṣe bàbá ọ̀mùtí, ìyá tí ì ṣe ìyá onípanṣágà, tí ì ṣe ìyá onípàrágà, yàtọ̀ pé òun náà ń sin lọ́wọ́ ọba, wọn ò ní kó mọ́ ṣe tọ́ lọ́wọ́. Àwọn kan wò sùn pé tó bá fẹ́ nísinmi má ṣe nǹkan báyìí máa. Ọ̀rẹ́ mi kan wà tó yẹ kí wọ́n ní màmá àwọn sọ fáwọn nígbà tí ó jẹ́ pé bàbá jàbàtà, nígbà tí dáhùn àwọn gbilẹ̀ gan, wọ́n ní tán bá kàn ti lọ tán ti bọ̀, tán bá dọ́dọ̀ màmá, màmá kan wo sàkún ni màmá ní à tòótọ́ tọ́lọ́run lọ fẹ́ ṣe, ṣùgbọ́n àwọn eléyìí ó gbọ́dọ̀ tẹ̀lé àwọn eléyìí, ó gbọ́dọ̀ tẹ̀lé àwọn eléyìí. Tó bá tẹ̀lé àwọn eléyìí ó rà kó bá ẹni yẹn sì rà kó bá níwọ̀n bá àkóbá gáfárà. So ìgbà tí ó tó tẹ̀lé wá sí ya màmá ni ló tó nísinmi tó tó rí súnà ògidì ṣe. Àwọn nǹkan míì wà tó jẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ má jà take àwọn òbí wa for granted. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
جزاكم الله خيرا. Allah subhanahu wa ta'ala kó ilé ìfowópamọ́ ìfowópamọ́.